Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
أوصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run. Ayin Ànábì wa Muhammad. Àlékún ìyọ́nú Ọlọ́run àti àánú ẹ̀ kó bá gbogbo àwọn tí wọ́n ti lọ nínú àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣiṣẹ́ sí ìkàlẹ̀ dè wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sàhábà tí wọ́n bá nàbì ṣiṣẹ́ àtẹ àwọn àfẹ́sìn, àwọn àyímà tó fi dé ọ̀dọ̀ àwọn àfáà wa. Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn kọ́kẹ́ wọn. Ó fi dọ́dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu. Ó fi dọ́dọ̀ bàbá wa Sheikh Kamaludin Al-Adabi, Ọlọ́run mọ́sá yọ́nú sí wọn. Gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀ dọ́dọ̀ bàbá wa former Grand Card, bàbá wa Justice Ambali Abdul Mutalib, Ọlọ́run mọ́sá yọ́nú sí wọn. Ẹ̀ka gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bíbi tí a bá ìdánilẹ́kọ̀ọ́ wa dé nípa tọ́píkì wa yìí pé
الإسلام دين الوسطية، الإسلام دين الوسطية.
Ìgbẹ́sìn wa ẹ̀sìn Islam.
الله. دين الوسطية.
Ẹ̀sìn tí ó tírèèni wa, ẹ̀sìn wo ni? Ẹ̀sìn déédéé tí ò ní fi síbì kan jù, kò sì ní ṣàìṣètò.
Yóò wà láàrin àárín gbùngbùn ní màá wà ní gbogbo ọ̀rọ̀ pátá. Iná sì ni tí fi ń kọ́ wa nínú ẹ̀sìn, òun náà ní fi ń kọ́ wa nítorí ọ̀rọ̀ gbésí ayé wa, òun ní fi ń kọ́ wa nípa ọ̀rọ̀ ọ̀run wa, ká má ṣàṣe ètò, ká sì má ṣàṣe jù. Èyí ní ìdánilẹ́kọ̀ọ́ ta bára wa sọ̀rọ̀ síwájú lélẹ́rí tó fi wá dọ́dọ̀ àwa ẹlẹ́sìn, àwa mùsùlùmí tá a fi ń sọ yìí pé.
كيف انحرف المسلمون عن الوسطية؟
Ìbéèrè wa máa béèrè, àwọn àfáà máa béèrè bẹ́ẹ̀ nù mà.
إن
Níjọ́ míì wọ́n á béèrè yìí pé kí ló dé tó fi já sí pé mùsùlùmí wọ́n ń padà sẹ́yìn. Bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala ni wọ́n kọ́ lẹ́nu tíra wọn bẹ́ẹ̀. Ike kí ló dé tó pé mùsùlùmí à ń padà, à ń padà, kí ló sọ wá dèrò ẹ̀yìn? Èrò wájú ni wọ́n lìmọ́ọ̀sà.
تأخر المسلمون وتقدم غيرهم.
Tí mùsùlùmí ń lọ ẹ̀yìn táwọn ẹlẹ́sìn míì síwájú, wọ́n máa béèrè béèrè bẹ́ẹ̀ pé kí ló dé bàbá amúdi wa ibi tí ń lọ́kọ̀ òun. Irú béèrè bẹ́ẹ̀ ni béèrè yìí pé.
كيف انحرف المسلمون عن الوسطية؟ انحرف أهل هذا الدين الإسلامي بسبب قصورهم.
Lọ́jà sọ fún wa yìí pé kí ló dé tó bá yẹ pé báyìí ẹlẹ́sìn wa pílẹ̀sì wa, kí ló dé tó ẹ̀ pa àwọn ẹlẹ́sìn lónìí àwa ń yẹ? À ń yẹ kó ń bi déédéé yẹn, ibi tó pé ibi tí ń pèpè lọ ni à ń yẹ kó ń bẹ́ẹ̀ bí wàsàtí àpé kádólà ní gbòǹgbòrò, kí ló dé tá à ń yẹ?
بسبب قصورهم عن تعليمات دينهم.
Láti sọ fún wa pé ntọ́jà máa yẹ òun ni ẹ̀kọ́ tí Islam wa kọ́ wa, tẹ́sìn wa kọ́ wa lára àwọn tó ti lọ. Ẹ̀kọ́ tó kọ́ wa ní akósùrú ń bẹ, àkùrú ń bẹ, àló bó ti yẹ ká lò. Islam ti sọ bó ti yẹ ká wà, àṣẹ bẹ́ẹ̀ lọ́jọ́ kọjá pa ayẹ lójú ọ̀nà wàsàtíyà.
وقال تعالى في سورة الأنفال.
Láti mú wá Suratul Anfal gbàtọ́lọ́hún sọ yìí pé.
إن الذين آمنوا وهاجروا
Alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́ ọba gbọ́.
وهاجروا
Wọ́n ṣe hijira pẹ̀lú Anabi Muhammad.
وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله.
Wọ́n jagun pẹ̀lú wọn, wọ́n jagun pẹ̀lú ẹ̀mí wọn sójú ọ̀nà Ọlọ́run ọba.
والذين آووا ونصروا.
Àwọn sàábẹ̀ bí àwọn sàábà bí wọ́n ṣe rí láàrin ara wọn nìyẹn, wọ́n gbára wa mọ́ra, endurance. Kéèyàn má lè jẹ ara ẹni, wọ́n gbà wọn yòókù wọn mọ́ra pẹ̀lú tí wọ́n ní, wọ́n sì tún ràn wọ́n lọ́wọ́.
ونصروا. أولئك بعضهم أولياء بعض.
Èyí tó wá ga jù ń bẹ̀ wá ní pé apá kan wọn ọ̀rẹ́ apá kejì ni, wọn ò ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀rẹ́ ara wọn ni wọ́n jẹ́, ọ̀rẹ́ ara wọn ni wọ́n ṣe.
حفظكم الله.
Ẹ̀kọ́ tẹ̀sìn wa kọ́ wa ta yẹ ń bẹ̀ ntọ́jà yẹnu ẹ̀kọ́ òun la kó lérè pé ká gbára wa mọ́ra, ká ran ara wa lọ́wọ́, ká jọ̀rẹ́ ara wa, àti yẹ kó ńlànà yẹn.
Jẹ́ ká gbára mọ́ra, ká jẹ́ ọ̀rẹ́ ara wa, àti yẹ kó níbi ìlànà náà.
وقوله تعالى
Ẹlẹ́ẹ̀kejì tá a tún mú wá fún wa ni pé.
يا أيها الذين آمنوا إذا لقيتم فئة فاثبتوا.
Ẹ̀kọ́ tí wọ́n tọ́lọ̀ ń kọ́ wa ni pé ẹ̀yin mùmíní ẹ papọ̀, ẹ dúó, ẹ má lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ bá ti rí àwọn gèfèrí tí wọ́n jọ tẹ́sìn, ẹ dúó kẹ́ tíìmù kẹ́ fèsì wọn.
واذكروا الله كثيرا لعلكم تفلحون.
Ẹ dárúkọ Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ làlàkùn tó lù ú náà bóyá ẹ̀jẹ̀jẹ̀ wọn ìtẹ̀sìn wa kọ̀ wá nù, àmọ́ lónìí àwa ń tíìmù lérí ara wa.
وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا.
Lónìí àwa ń tíìmù lérí ara wa là ń tíìmù lé lérí, àtíìmù lérí gèfèrí mọ́, àtíìmù lérí ọ̀tẹ́sì máa ń tọ́jú ayé nìyẹn. Inú ẹ̀ bẹ́ẹ̀ la sọ fún wa yí pé ní Suratu Tauba.
أعنكم الله. وقاتلوا أئمة الكفر.
Kọ́tìlú àyèmọ́tàlẹ́ kófòrò. Àrùkánì jóye wa bẹ́ẹ̀ yí pé àwọn tó jẹ́ àwọn aṣíwájú wọn tọ́já sí pé wọ́n tó àdéhùn Ọlọ́run, àdéhùn Ọlọ́run tí wọ́n bọ́ lọ́run ṣe wọn ò ṣe má ẹ fèsì wọn, Ẹ bá wọn jà. Níta fẹ́ ta fi kọ́ra ń bẹ̀ ni pé àwọn tó jẹ́ àwọn ọ̀gá nínú gèfèrí ni ẹ fèsì wọn. Síyàn ni pé kò sí ọmọ kékeré gèfèrí ni. Ọkàn lo ọ̀gá ni ọmọ kékeré, ìdájọ́ tó mú ọ̀gá gèfèrí náà ló mọ́ ọmọ ẹ̀yìn.
قاتلوا أئمة الكفر.
Tọ́lọ̀ ń bá lò bẹ́ẹ̀ lọ́dọ̀ gèfèrí, ìdájọ́ tó bá mú àgbà fẹ́sìn tara àwọn kan lágbà bí àwọn eléyìí lágbà fẹ́sìn, àwọn ahúmánu nínú ẹ̀sìn ló mẹ́ni tó rò pé ó tó nǹkan nínú ẹ̀sìn rẹ̀ òun náà tí ọba ti kò lérí mi ńlá.
الله.
Ó lè yá sọ́tọ̀ pé kèé ṣe mùsùlùmí má kò ní èsè mùsùlùmí má.
مسلمين. أما المسلمون الذين طبق عليهم قوله تعالى وكذلك جعلناكم أمة وسطا.
Ja'alna kazannaka ja'alnakum ummatan wasata.
أمة وسطا.
Ọlọ́run ẹ̀yin mùmíní, ẹ̀yin mùsùlùmí, bí mo ti fẹ́ kẹ́ ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́rìn ìran àní gbùngbùn kẹ́ ẹ wà láàrin wọ̀ntúnwọ̀nsì. Bí mo ti fẹ́ kẹ́ ẹ wà nínú ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn, ìfẹ́ kó pọ̀ ju ìfẹ́ kó má tó. Ìyìn ló fi já sí pé
يكفرون حينا ويبدعون حينا آخرين.
apá kan máa pa apá kan ní gèfèrí tẹ́jọ wà lérí ọ̀nà ẹ̀sìn, apá kan máa pa àwọn kan ló ní bídíà tẹ̀síjọ wà lérí ọ̀nà ẹ̀sìn. Kò sí wàsàtíyà ń bẹ, ìtayọ aláti wà ń bẹ.
أما الإسلام دين يدخل الناس فيه باليقين.
Láfi lọ síbi. Ìtò tafẹ́ fi yé wa ń bẹ ni pé ẹ̀sìn Islam wà yìí dínú.
يدخل الناس فيه باليقين.
Èèyàn wọ inú ẹ̀bì yẹ kí ni Jésù rújú tó bá fẹ́ jẹ́ mùsùlùmí yóò jẹ tán ni, á jáde tán pé mùsùlùmí ni mí, á sì ashhadu an la ilaha illallah.
وأشهد أن محمدا رسول الله.
Bọ́ bá sì fẹ́ jáde ń bẹ̀ náà,
ولا يخرج المسلم منه إلا باليقين.
èèyàn jáde nú Ìsìlámù náà pẹ̀lú kó jáde àbí ó jáde, yóò jáde tán náà ni pé yóò dìkílà ni pé lónìí òun kò nú Ìsìlámù.
السلام عليكم الله.
Ẹni tí ó dìkílà tí ò kó mọ́ kò dìkílà fún wa pé mi èé ṣe mùsùlùmí. Mùsùlùmí ń kírun, ń gbàwẹ̀, ń yọ sàká, ń lọ ájì, ibi àgbọ̀ díẹ̀ díẹ̀ láti gbọ́ra wa yé, ká lè bọ́ta pé gèfèrí ni, ká bọ́ta yìí pé ẹlẹ́bọ ni, ká bọ́ta yìí pé oníbídíà ni, láà ó ti lé la fi mú àdìsí ànábì wá pé ìmọ̀ tí wọ́n fi mọ̀ wá àtọ̀nà tí wọ́n tọ̀ wá ó ti lé la fi mú àdìsí ànábì wá yìí pé.
قال صلى الله عليه وسلم من صلى صلاتنا.
Nípa ànábì lọ sọ bẹ́ẹ̀ fún wa, mansọ́lá zalata náà, ẹni tó bá rí tí ń kírun tá à ń kí tí ń kírun wa.
واستقبل قبلتنا.
Kò sì níbòmíì tí ń dájú kọ kíbùlà wa tá à ń dájú kọ yìí náà ní ń dájú kọ làájọ ń dájú kọ.
وأكل سبيعتنا.
Àkàlà sẹ́bíyàtà náà, ó lè jẹran léyà, ó lè jẹran sàrà. Ẹran tá a bá dúró lójú ọ̀nà ẹ̀sìn wa yìí ń jẹ́, àjọ ń jẹ léyà ni, àjọ ń jẹ sẹ̀ríà ni, eré ọ̀nà ẹ̀sìn wa lọ́wọ́.
فذلك المسلم.
Ànábì ní zalikal Muslim, ẹni tí ń jẹ́ mùsùlùmí lọ́dọ̀ wọn ànábì nìyẹn, tí ń jẹ́ mùsùlùmí gangan nìyẹn.
الذي له سمة الله وسمة رسوله.
Ẹni yẹn ni làwùsìmàtúláì símà wádùn níjẹ́ bẹ́ẹ̀. Àdéhùn wà fún lọ́dọ̀ Ọlọ́run nípò tí gbàdéhùn Ọlọ́run wípé màá ṣe Ìsìlámù yìí sì ń ṣe. Àdéhùn wà fún lọ́dọ̀ ànábì, ó ti gbàdéhùn lọ́dọ̀ ànábì pé yìí màá ṣẹ̀sìn rẹ yìí sì ń ṣe.
فلا تأكروا الله في سمته.
Ẹ má dalẹ̀ bí àdéhùn Ọlọ́run, kó pẹ́ nìkan kèfèrí òun ní ìsìn ó ti dalẹ̀. Ìdalẹ̀ ni
Ǹjẹ́ kó wá pè ẹnìkan ní kèfèrí, ó ti dalẹ̀ Ọlọ́run ọba.
ẹni tó ti gbé àdéhùn pẹ̀lú Ọlọ́run pé wọ́n máa ṣẹ̀sìn tí sì ń ṣe, ń kọjú sí kíbla, ń kírun, ń paléyà, ọlọ́ àjò tó gbẹ kọ́ gèfèrí ni, ẹlẹ́bọ ni, ó ti àdéhùn tó pẹ̀lú Ọlọ́run ẹ ti dalẹ̀ ńbẹ̀.
لا تأفروا الله في سمته.
Wàsàtíyà sí ńbẹ̀ fi ìsìn mátì. Èyí ni wàá gbé wa lọ síbi yí pé àgbọ́yé lérí kíni.
أسس فهم الوسطية.
Fámìlì wàsàtíyà, ẹni tá à ń pè ní wàsàtíyà yẹn gan, tá à ń pè ní dédé wọn, ọ̀rọ̀ pé àwọn èèyàn gbọ́ yé, yóò da kápá kíyèsí wa síbẹ̀, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn pé kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ àti gbogbo ẹ̀dá.
يقول العلماء أن كلمة الوسطية
Wọ́n ní gbólóhùn déédéé ní tá à ń pè bẹ́ẹ̀.
يتضح معناها عند كلمة العلو.
Òun ni pé kí ni nǹkan méjì ń bẹ kí èèyàn tayọ ààlà.
نعم.
Kó tayọ ààlà nú ọ̀rọ̀.
يتضح معناها عند كلمة الغلو.
Alugulu gulu ìtayọ ààlà, kéèyàn tayọ ààlà nínú ọ̀rọ̀. Tó o bá ti tayọ ààlà nínú ọ̀rọ̀, òun ni pé kò sí wàsàtíyà ń bẹ̀ mọ́, kò sí déédéé ń bẹ̀ mọ́.
والتكسير.
Àbí kó o kùsùrù ibi tó yẹ kó o ṣe tó kó o má ṣe tó.
أي الإفراط والتفريط.
Al-ifrat
والتفريط.
wa tafrit, kéèyàn má ṣe tó àbí kó o ṣàṣejù. Àṣelé àbí kó o ṣàṣejù.
نعم.
Tó o bá ṣe tó o ṣe tó àbí kó o ṣe kó tún ti lé, kò sí wàsàtíyà ń bẹ̀ mọ́.
وقالوا بأن الغلو مجاوزة الحد، مجاوزة الحد.
Ebe aligulu iná mo ti tú ya ipe ìta ń pè ní gulu, òun ni pé ìtayọ ààlà, ààlà tí wọ́n fà kalẹ̀ ní kọ́ wá tayọ ààlà ń bẹ̀.
نعم.
Gbogbo ntọ́ bá ti mọ́ tọ́ tayọ ààlà, kò sí tá à ń pè ní déédéé ń bẹ̀ mọ́. Ọlọ́run ò sì fẹ́ láfirí nù Alukurani tọ́lọ̀ ń tẹ́ tí mi ń bá àwọn tó tayọ ààlà sọ̀rọ̀ yìí pé.
في سورة النساء.
يا أهل الكتاب لا تغلوا في دينكم ولا تقولوا على الله إلا الحق.
إنما المسيح عيسى ابن مريم رسول الله وكلمته.
وكلمته ألقاها إلى مريم وروح منه.
فآمنوا بالله ورسله ولا تقولوا ثلاثة.
ولا تقولوا ثلاثة انتهوا خيرا لكم.
إنما الله إله واحد سبحانه أن يكون له ولد.
سبحانه أن يكون له ولد، له ما في السماوات وما في الأرض. وكفى
وكفى بالله وكيلا.
Ẹni kéèyàn tayọ ààlà nínú ọ̀rọ̀, àbí kó tayọ ààlà nínú ẹ̀sìn, àbí kéèyàn tayọ ààlà nínú iṣẹ́, àbí kó tayọ ààlà nínú ìṣesí, kò sí wàsàtíyà ń bẹ. Ọlọ́run ọ̀fẹ́ ọ̀fẹ́ kéèyàn ò dúró déédéé. Làlùkùránì fi ń sọ yìí pé.
يا أهل الكتاب لا تغلوا في دينكم.
Ọlọ́run ni mo pè yín o, alal kitab. Lóòótọ́ tálùkùránì máa ń sọ alal kitab, àwọn mẹ́ta náà ní ń bá wí: àwọn Yẹ̀wúdí, àwọn Nasara, àwa mùsùlùmí, torí àwọn mẹ́tẹ̀ẹ̀ta la ní tírà.
آنكم. آنكم الله.
Àwọn kan ní àtọ́ra, àwọn kan ní Injil, àwọn kan ní alukur'an. Tí bá ti ń yá alal kitab, mo pè yín tẹ ní tírà, àmọ́ wọ́n máa ń pè wọ́n bẹ́ẹ̀ nítorí alal kitab ni wọ́n. Lọ́lọ́run fi ní ànábì pè wọ́n gbà tí wọ́n dé alal kitab ni wọ́n náà wàá pa àwọn tí mo ti fún síwájú rẹ̀ yí pé tààlà o.
قل تعالوا إلى كلمة سواء بيننا وبينكم.
Àwọn àbẹ̀yìn náà kún. Ẹ máa bọ̀ wá síbi kíni ibi gbólóhùn kan tó ṣe déédéé láàrin àwa pẹ̀lú yín, tó ẹ pé wàsàtíyà ń bẹ ń bẹ tí ò sì tayọ àlá ń bẹ.
ألا نعبد إلا الله
Ebe ká má sí nǹkan mi yàtọ̀ sọ́lọ́run.
ولا نشرك به شيئا.
A sì gbọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba.
ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله.
Apá kan ò gbọ́dọ̀ má apá kan sí lẹ́rú.
فإن تولوا فقولوا اشهدوا
Fàyín tàwa
بأننا مسلمون.
ń tà wá lẹ́ọ́ tí wọ́n bá bẹ́sẹ̀ sẹ́yìn tí wọ́n láwọn ọ̀bọ ṣe tí wọ́n yẹ̀yìn padà sọ pé mùsùlùmí òdodo ni wọ́n.
فقولوا اشهدوا بأننا مسلمون.
Wàsàtíyà yẹn lọ́lọ́run wá fẹ́ sọ níbi pé gùlúwù ti wọ ní táwọn ń ṣe lọ́dọ̀ tiwọn. Inú gùlúwù yẹn ni yí pé tayọ àlà, òun ni pé.
لا تغلوا في دينكم.
Látàkì Ọlọ́run níbi ẹ̀sìn yìí nì, Ọlọ́run náà lẹ́lẹ́ ń sìn, èmi lẹ́ ń sìn nílànà tiyín. Ọlọ́run ní ẹ má tayọ àlà lérí ẹ̀sìn, ẹ wà ní déédéé.
ولا تقولوا على الله إلا الحق.
Ẹ sì gbọ́dọ̀ sọ nǹkan kan sọ́lọ́run lára, àbí kẹ́ ẹ lẹ fẹ́ sọ nǹkan kan pọ̀ Ọlọ́run, òótọ́ ni kẹ́ ẹ sọ.
إنما المسيح عيسى بن مريم رسول الله.
Ọlọ́run wá fẹ́ gbé tayọ àlà yẹn wá. Níbo wọ́n ti tayọ àlà nínú ẹ̀sìn wọn tí wọ́n ń sìn? Níbo wọ́n ti tayọ àlà ń bi ọ̀rọ̀ ẹnu wọn? Ọlọ́run ní tayọ àlà, mo ní tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ má tayọ àlà, bẹ́ẹ̀ bá sì sọ nǹkan kan pè mí Ọlọ́run, òótọ́ ni ẹ sọ. Ọlọ́run ní tẹ́ ẹ sọ yìí kò sóòótọ́ ń bẹ́ẹ̀, ẹ ti tayọ àlà, kí lọ̀rọ̀ náà?
إنما المسيح عيسى بن مريم رسول الله.
Kẹ́ ẹ máa sọ yìí pé Isa ọmọ Mariama tá à ń pè ní Jésù kẹ́ ní ìnàmá Isa.
إنما المسيح عيسى بن مريم رسول الله وكلمته ألقاها إلى مريم.
Ọlọ́run wá fẹ́ fi nílẹ̀ torí táwọn ń sọ ni pé Isa ọmọ Ọlọ́run ni. Ìtayọ àlànà, ìtayọ àlà ọ̀rọ̀ òun gùlúwù yẹn gangan tá à ń pè ní ó lé.
حفظكم الله.
Òun ni pé wọ́n ní Isa ọmọ Mariam ọmọ Ọlọ́run ni. Ọlọ́run wá fẹ́ sọ ní tí Mariam jẹ́ fún wọn yìí pé alimasi masi Isa ní jẹ́ bẹ́ẹ̀, àdàpọ̀ Isa ní jẹ́ tí ó fọwọ́ pa nǹkan lára, ẹni tí fọwọ́ pa nǹkan lára tí ó sì wòsàn.
إنما المسيح عيسى بن مريم رسول الله
Isa yẹn gangan, Ọlọ́run ní ọmọ Mariam, Ọlọ́run lójíṣẹ́ mi ni, kìí sọ Ọlọ́run, kìí sì sọ ọmọ mi.
وكلمته ألقاها إلى مريم وروح منه.
Gbólóhùn kan ni, gbólóhùn àwọ̀ Ọlọ́run ni, gẹ́bí iná máa múru sára sí àyẹ̀kú lára okùn fa ẹ̀kún nù.
كن فيكون.
Tá a sọ Ádámà, Isa mẹ́ta ni wọ́n arínú ẹ̀dá tọ́já sí pé ó ní baba, ó níyà, kò ní baba. Àwa rínú ẹ̀dá tó níyà tó ní baba. Àwa rínú ẹ̀dá tó lọ ń dá tí ò níyà tí ò ní baba. Èyí tó lọ ń dá àríyá fún àrí baba fún ládàmà àsẹ́ni.
السلام.
Ìnàmàmùrù sáradà ṣé àyẹ̀kú lọ́la kún fàyẹ̀kún máa dẹ̀dá ìsìn dẹ̀dá.
أن يكون له كن فيكون.
Èyí tó lọ ń dá tó ní baba tó níyà lànàbì Muhammad bẹ́ẹ̀ mi sẹ́ ní baba tí wọ́n náà ní ta ní ta níyà táwọn náà ànábì níyà ànábì ní baba lè tírèsì ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta wọn lèyí tó níyà tí ò ní baba ní Yísà ọmọ Mariam. Ọlọ́run ní Yísà ọmọ Mariam àṣẹ mi ni ọ̀rọ̀ mi lásán ni tí mo fẹ́ mo sọ tó sì dọ̀rọ̀.
وروح منه.
Ẹ̀mí kan tí mo fẹ́ sínú Mariam ni pé máa jẹ́ mi tí sì ń jẹ́ mi.
فآمنوا بالله ورسله
Ọlọ́run yóò dá gẹ́ ìgbèmí Ọlọ́run bá gbọ́ àtòjíṣẹ́ mi.
ولا تقولوا ثلاثة انتهوا خيرا لكم.
Tàtó Ọlọ́run ní ẹ má máa pe mẹ́ta lọ́kan mọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ẹ má pe mẹ́ta lọ́kan mọ́, Ọlọ́run ẹ jáwọ́ ń bẹ́ẹ̀. Ẹ bá jáwọ́ ń bẹ́ẹ̀, kò sí wàsà tí àdínú eléyìí ń tayọ àlà ní kẹ jáwọ́ òun lè fi lóore fún yín.
خيرا لكم. إنما الله إله واحد سبحانه.
Ọlọ́run ọba tá à ń sọ̀rọ̀ rẹ̀ yíjọ́ tí ń bẹ kò pé méjì rí. Ọ̀kan náà lọ́lọ́run ọba, Ọlọ́run ò pé méjì ni kò sì ní pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run mímọ́ Ọlọ́run ọba.
سبحانه أن يكون له ولد.
Ee, ó ní mímọ́ èmi Ọlọ́run subahana, Ọlọ́run tó wá kiri ẹ̀. Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀ láàyè kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ fi tí èsè tí ẹ̀ ti sí. A ó ní mo mọ́ kọjá kí n lọ́mọ. Bọ́ ọmọ ṣe dáa tóun bọ́ bá tún di àárín ìkan tán yóò sì tún dìdọ̀tí.
Ǹjẹ́ Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀? Ó lé mi Ọlọ́run ọba máa mọ́ kọjá kí n bímọ.
Kí lè kí ọmọ fẹ́ ṣe fún wa láyé lẹ́yìn ká ṣẹ́kù sọmọ ọmọ ní ọmọ Ọlọ́run ṣẹ́kù?
Ǹjẹ́ kí ni ọmọ bẹ́ẹ̀ ṣe fún wa lẹ́yìn kọ́sẹ́kù? Ṣé ọmọ ní òmù Ọlọ́run ọba ṣẹ́kù ni?
Ẹ sọ sọ̀sẹ́sọ̀ lọ́mọ. Ẹgbẹ́ ẹ òun lọ́mọ ipe òkè ọlọ kọ̀ lọ tán pé kí ni ọkè eléyìí ni yóò take place here. Kí lọ́kàn Ọlọ́run pẹ̀ nìkan ló fẹ́ take place here.
سبحانه أن يكون له ولد له ما في السماوات وما في الأرض.
Ẹ tó bá a náà máa ti wá máa. Ọlọ́run ní mímẹ́ mi Ọlọ́run ọba nípa kẹ́ kí n lọ́mọ kí ni fi ṣe kẹfọ́ máa ti sọ̀rọ̀ mi. Ó ní ọmọ bó o kí lọ́mọ fẹ́ ṣe fún mi èmi tọ́já sí yí pé.
له ما في السماوات وما في الأرض.
Wà gbogbo tí ń bẹnu sánmà pátápátá ẹ̀mí mo ní tèmi Ọlọ́run.
وما في الأرض.
Gbogbo tí ń bẹnu ilẹ̀ méjèèje tí ń bẹnu sánmà méjèèje tèmi Ọlọ́run ní.
وكفى بالله
وكيلا.
Káfà billahi wákìlà.
الله.
Ọlọ́run tó kọ́lọ́ ọmọ ọba mi mójútó ń bẹ́ẹ̀. Ṣé bá a bímọ kó bá a mójútó nǹkan ni èmi ò mójútó nǹkan mi fúnra mi. Wàkìlà alẹ́ yìí. Káfà billahi wàkìlà. Ké èyí tẹ̀ ń sọ gbólóhùn ní gùlùwùnù ìtayọ ó ti lé. Kò sí wàsà tí à ń bẹ́ẹ̀. Ọlọ́run tó wá àyà mi tún wà ń bẹ̀ ní Alukurani lọ sí
في سورة المائدة. لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم.
قل ومن يملك من الله شيئا إن أراد أن يهلك المسيح.
فمن يملك من الله شيئا إن أراد أن يهلك المسيح ابن مريم وأمه ومن في الأرض جميعا.
لله ملك السماوات والأرض وما بينهما يخلق ما يشاء.
والله على كل شيء قدير.
Ọlọ́run ní irú ẹ̀ bẹ́ẹ̀ ìtayọ àlà nínú ọ̀rọ̀, ìtayọ àlà nínú ẹ̀sìn tí ò sí déédéé ń bẹ̀ tó ní gbólóhùn tí wọ́n ń sọ yìí pé.
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم.
Àkọ́kọ́ làwọn tí wọ́n pè lọ́mọ Ọlọ́run, eléyìí wọ́n fi pè lọ́lọ́run gangan. Ah, Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ ohun ẹ̀sìn kìfèrí.
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم.
Alladhina qalu, tí wọ́n sọ yìí pé Isa yẹn sẹ́ alimasi, wọ́n ní Isa ọmọ Mariamu yẹn wọ́n lòun gangan lọ́lọ́run.
قل فمن يملك من الله شيئا
Ọlọ́run ní Yíṣu sì jọ lọ́hùn. Má yẹ̀mùlẹ́kù mí nà láì ṣe á.
من الله شيئا إن أراد أن يهلك المسيح ابن مريم.
Ń bọ̀ bárùkù á ní ṣe máa ń jára wọn nìyẹn. Sọ àwọn pa ànábì ń sọ fún wa lánàá àbíjẹ tálákà kọjá àgbà tí ń sọ yìí pé láò.
لو كنت أعلم الغيب لاستكثرت من الخير.
Ọmọ
قل لا أملك لنفسي ضرا ولا نفعا.
nọ́ọ̀sì sí ibi mo fẹ́ lónìí. Láàmúlẹ́kù lè nọ́ọ̀sì dọ́ra wàlà náfùà pé èmi mo bá rí géèbù ni ṣé mo lágbára àti ṣe àǹfààní kan fúnra mi ni àbí kí nǹkan ara fẹ́ ni mí kí n lágbára kan láti kakò bí kò gbọdọ̀ dọ́dọ̀ mi.
ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء.
Lẹ́kùn tí a náà fi gé ba. Sani ó ní mi ò mọ kọ̀kọ̀ ń bọ́ bá mọ kọ̀kọ̀ ní orí mi ọ̀pọ̀ ju ti lọ aburú kò sì ní kàn mí ó sọ̀kalẹ̀.
إن أنا إلا بشير ونذير.
Síbi òbòdíyà wípé ẹrú ni mí, mo fẹ́ lò ẹrú ni mí, ẹ má gbèmí kọ lọ́lọ́run.
نعم.
Ọlọ́run wá ń sọ gbólóhùn gbà táwọn ń sọ yìí pé Ìsá gangan lọ́lọ́run, Ọlọ́run ní tí Ìsá bá jọ́ lọ́run ni.
لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم.
Kàfàrà lẹ́dínà káfàrù wúwà lùmọ̀sí. Wọ́n ní Ìsá òun gangan ọmọ Mariam tá a mọ̀ yẹ wọ́n lóhùn lọ́lọ́run, àwọn kan mú lọ́lọ́run ìtayọ̀ àlà.
فمن يملك من الله شيئا إن أراد أن يهلك المسيح ابن مريم
Ọlọ́run tóun bá rẹ́dì láti destroy mú Ìsá kóun ó destroy rẹ̀ sí Ìsá ní kápá kan lórí ẹ̀ lẹ́pẹ́ kó Ọlọ́run kóun má destroy mu.
وأمه ومن في الأرض جميعا.
Ọlọ́run ní Ìsá nìkan kọ́ tí mo bá rẹ́dì láti destroy Ìsá kí n destroy ìyá rẹ̀ tí ń jẹ́ Mariama, Ọlọ́run ló tiẹ̀ tún kọjá bẹ́ẹ̀.
ومن في الأرض جميعا.
Ní àdí jẹ̀mí àti gbogbo tí ń bẹ lérí rẹ̀ pátápátá má fil ardi jami'an kí n destroy gbogbo ọlẹ́ẹ̀kan náà pé ẹ parẹ́ tí wọ́n sì parẹ́ sí Ìsá lẹ́nu ń bẹ̀.
ولله ملك السماوات والأرض وما بينهما.
Lillahi mulku samawati wal ardi. Ọlọ́run ní kápá sánmà yìí sẹ́ wal ardi, ìkápá yìí, ìkápá sánmà kápá rẹ̀ lillahi tèmi Ọlọ́run ni, èmi Ọlọ́run ọba ni mo ní.
وما بينهما.
Àti tí ń bẹ láàrin méjèèjì, ọsọ ní ọ̀hún, ọsọ̀rọ̀ sánmà, ọsọ̀rọ̀ sílẹ̀ kọ̀sọ́ tí ń bẹ láàrin rẹ̀, ọwá dé àti ń bẹ láàrin rẹ̀ padà ń bí. Ìkápá sánmà èmi mo ní, ìkápá tí ń bẹ lè mo ní, ìtí ń bẹ láàrin èkíní kejì wọn èmi náà mo ní.
يخلق ما يشاء.
Dáǹkan dáǹkan ni mí, Èmi ń dá nǹkan bí wọn bá ṣe fẹ́ ni bó ṣe wù mí kí n dá Ìsá ni mo dá ní pé kọ́ mọ̀ ní bàbá kó níyà.
والله على كل شيء قدير.
Wọ́n lè ní Ọlọ́run ala kulli shay'in qadir. Mo lágbára lérí gbogbo nǹkan pátápátá. Ta ló ní ọ̀ṣọ́ lọ́hùn?
Ǹjẹ́ ta ní sọ pé ọ̀sọ́ lọ́wọ́n ọba, èmi Ọlọ́run ọba tí mo lágbára lórí gbogbo nǹkan pátá.
Àbí ta ni ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré?
Ǹjẹ́ ta ní fi ọ̀rọ̀ Ọlọ́run ọba ṣeré?
Kò ní gbà.
Ọlọ́run ọba ò ní gbà.
Tó bá débi tó ti fẹ́ lò ó, yí lo agbára àwọn yóò lò bígbà tí ọmọ wọn rí.
Ǹjẹ́ tí Ọlọ́run ọba tó bá débi tí ó lo agbára nì, àwa lò bí ìgbà tí ọmọ wọn rí.
Bí a bá kan àyà mi inú Al-Qur'ani níjọ́ mi, ó sì sunkún. Àbí ńgbà tó pé ẹni ọ̀ránṣẹ́ iṣẹ́ rẹ náà wọ́n ń ṣe, wàhálà rẹ ni, fìtínà rẹ ni, ó tún wá fèsì ànábì, ó tó bá omi gbogbo ń tọ́ ọmọ mo lè ní ọgbàgbé.
ولئن شئنا لنذهبن بالذي أوحينا إليك ثم لا تجد لك به علينا وكيلا.
Lọ́sìnà. Yé Allahu Akbar. Ẹ̀hẹ́n. Àtẹ̀jídú la fún wa wà.
Allah.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú Ọlọ́run o.
Ǹjẹ́ kí ẹ̀dá kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú Ọlọ́run?
Kọ́ńgàlù kó ṣe mẹ́dọ̀.
Kóníkálukú ó ṣe mẹ̀dọ̀.
Bọ́ bá fún ọ lọ́pọ̀tútì kékeré, má lò kọjá tó fún ọ.
Tí Ọlọ́run bá tó bá fún ọ ní àǹfààní kékeré kan, má lò kọjá bó ṣe fún ẹ.
Ìgbà kọ́mọ gba tó fún wa ni.
Ǹjẹ́ Ọlọ́run bá yí ìgbà kí Ọlọ́run bá kọ́ má gba ohun tó fún wa ni?
Ìjọba tí ọ̀tọ̀ Ọlọ́run wọn èyí gba tí wọ́n fún yàn.
Ìjẹ́ ìjọba tí ò fún tí ò tó Ọlọ́run ọba, wọn á gba ohun tí wọ́n bá fún yẹn.
Wọn á ní wọ́n rìfókì ẹ̀. Wọn á ní wọ́n rìfókì ẹ̀, wọ́n pè padà nu. Ní tí wọ́n ti fún wa sì pé padà. Ẹnì kò sì ní sọ pé ẹnì kò sì ní sọ pé bẹ́ẹ̀ kọ́ mọ́.
Wọn á ní wọ́n rìfóòkì ẹ̀, ohun tí wọ́n ti fún wọn gbà padà.
ولولا أن ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا إذا لأذقناك ضعف الحياة وضعف الممات ثم لا تجد لك علينا
Ọ̀sẹ̀ ó ṣeun. Ẹ̀hẹ́n. Ìsàn. Allahu Akbar. Tẹ̀jídú.
نصيرا.
ولئن شئنا لنذهبن بالذي أوحينا إليك ثم لا تجد لك به علينا
Lọ́sìnà. Ẹ̀hẹ́n.
وكيلا.
إلا رحمة من ربك إن فضله كان عليك.
كبيرا.
Ọlọ́run jọ yà nàbí bẹ́ẹ̀, ó ti súnmọ́rọ̀ ta ìsọ kọjá pé kò sẹ́ni ó ní wáyìí, ọ̀dọ̀ Ọlọ́run ní wáyìí ti wá, agbára àwọn ọ̀ká kí wọ́n rí Ọlọ́run ní tó bá wù wá tí mo bá fẹ́ bẹ́ẹ̀.
ولئن شئنا لنذهبن بالذي أوحينا إليك
Láìsí iná àwọn ẹ̀nà ìlẹ̀ka alẹ́dí àwọn ẹ̀nà ìlẹ̀ka ìta fi ránṣẹ́ sí ọ níwáyìí ni.
لنذهبن به.
Á ní ọgbàgbé lánàá ṣe àbànà àkókò mbẹ ò ní rántí kankan mọ́.
ثم لا تجد لك به علينا
Wàkílà.
وكيلا.
Ọlọ́run ní á ṣe bí àtúndó tì kódò ní rẹ́nì kankan
إلا رحمة من ربك.
tó kàyà sí lẹ́yìn àwọn Ọlọ́run tó lè mú wa fún ọ tá a bá mú kó ń bẹ́ẹ̀. Bọ́lá ń bá ti wá sọ̀rọ̀ tó le báyìí yóò tètè mú wálẹ̀ padà, tó tí ó bá mú wálẹ̀ ó ti dàṣẹ́. Ó ní ilá.
إلا رحمة من ربك.
Àmọ́ ìkẹ́ àwọn Ọlọ́run ọba tá a ṣe lórí rẹ kò tí ẹ̀ lè jọ́ ṣẹlẹ̀ sí ọ.
إن فضله كان عليك
كبيرا.
Ìkẹ́ àwọn Ọlọ́run ọba tá a ṣe lórí rẹ ànábì Ọlọ́run ní kò lè jọ́ ṣẹlẹ̀ sí Ọlọ́run torí pé ìkẹ́ wa tá a ṣe lórí rẹ ni.
كان عليك كبيرا.
Ìkẹ́ wa tá a ṣe lórí rẹ kẹ̀bí ra ni. Ìkẹ́ náà tóbi kọjá ká tún bùn ọ ká tún gbà á.
Ìjẹ́ ìkẹ́ àwọn Ọlọ́run bá ta ṣe fúnra ànábì Muhammad ó tóbi ju káwọn Ọlọ́run bá ká tún gbà lọ.
Àmọ́ ìmọ̀ Ọlọ́run yìí jẹ́wọ́ rẹ̀, ó ní à máa sọ yí pé Ìsọ ọmọ Ọlọ́run, ẹ máa sọ yí pé Ìsọ Ọlọ́run, Ìsọ sì lè jọ Ọlọ́run, tó bá wù mí máa pa agbo tí ń bẹ máa pa Ìsá rẹ́, máa pa yẹ́ rẹ́.
ومن في الأرض جميعا.
Àwọn àfáàní ìmọ̀ làákà máa gbé má fìlà àdìjẹ̀míyà, èwo tún ní fìlà àdìjẹ̀míyà tọ́lọ̀ tó fi kún ọ yẹ ká dá a padà sọ́dọ̀ Ọlọ́run náà pé síwọ́ náà tún ti ṣe ìtayọ̀ àlámbí ọ̀rọ̀ tó ń sọ yìí.
أرض جميعا.
Pé má ọ̀sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ó má fi àdẹ̀mí yá. Àwọn àfáàní rárá o. Ẹ ní sọ pé kò síta yàrá ń bẹ̀rọ̀ Ọlọ́run déédéé tí wọ́n fi wọ́n fọlọ́run ló fi wọ́n padà fún wọn. Tí wọ́n wọ̀n yẹn ti pọ̀ jù.
ولله ملك
Ẹ pé lọ́mọ mi mo kọjá yín lọ́wọ́ kó ẹ tún wá gbé wá sórí ipò mi póun gangan lọ́lọ́run. Ọlọ́run ní yíṣọ́ òsèlè jọ́ lọ́hùn.
فمن يملك من الله شيئا إن أراد أن يهلك المسيح ابن مريم
Ọlọ́run mo bá fẹ́ destroy rẹ̀ tó ní kápá kan lérí kí n má destroy ìwọ̀n ni kò ní tó lè ṣe.
وأمه
Àti mo fẹ́ destroy ìyá rẹ̀ ni kò ní kápá kan lórí ẹ̀.
ومن في الأرض جميعا.
Àbí gbogbo tó wà láyé yìí mo ní mo ṣe tán mo fẹ́ parẹ́, èmi mo ní tí bẹ́ẹ̀ lórí ilẹ̀, èmi mo ní tí bẹ́ẹ̀ sẹ́mà ságbára Isa káìpọ́ lọ́hùn dáa dúró ọ̀gbọ́dọ̀ ṣe agbára rẹ̀ ọ̀ka.
ولله ملك السماوات والأرض وما بينهما.
Èmi Ọlọ́run ọba mo ní sẹ́ máa fi sàmà wá àti wà láàárín àti ń bẹ sẹ́mà àti ti ń bẹ nírẹ̀ àti ń bẹ náà àti ń bẹ wọ́n yẹ ṣá màmá dáǹtí mo bá yọ bá ṣe wù mí ni.
وما بينهما يخلق ما يشاء. والله على كل شيء قدير.
Èmi Ọlọ́run ọba alákùnlé ṣe nǹkan dírù mo lágbára lérí gbogbo nǹkan pátápátá.
أنكم الله.
Nínú ẹ̀ bẹ́ẹ̀ ọtún lọ sí tọba alugulu ni a ìtayàlà nínú ẹ̀sìn, àwọn àtayàlà nínú ọ̀rọ̀ wípé déédéé ní Islam fi kọ́ wa, déédéé lọ́lọ́run fẹ́ ká wá ìtayàlà pa àgbọ́dọ̀ tayàlà nù tá a bá ń ṣe.
أكرمكم الله في سورة التوبة. وقالت اليهود عزير بن الله وقالت النصارى المسيح ابن الله.
ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل.
قول الذين كفروا من قبل قاتلهم الله أنى يؤفكون.
اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله.
من دون الله والمسيح ابن مريم وما أمروا إلا ليعبدوا إلها واحدا.
لا إله إلا هو سبحانه.
سبحانه
عما يشركون.
Ipe ìtàṣù
اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله.
Ọlọ́run nínú tayàlà míì tún nìyẹn nínú ọ̀nà ìlànà ẹ̀sìn wọn. Kí ni ìtayàlà?
اتخذوا أحبارهم ورهبانهم
Wọ́n máa fà àwọn sìn wọ́n á máa sìn wọ́n. Wọ́n á sọ wọ́n dọ́lọ́run.
أربابا من دون الله.
Àwọn tó gbẹ̀sìn inú wọn kankan wọ́n á máa mú wọn sìn, wọ́n á máa sọ wọ́n di Ọlọ́run ọba, wọ́n sìn wọ́n á pè wọ́n lọ́lọ́run ọba, yàtọ̀ sọ́lọ́run ọba, wọ́n pọ̀ Ọlọ́run ọba tí wọ́n máa méèyàn sìn.
والمسيح ابن مريم
Nínú ẹ̀ náà ni Yíṣà ọmọ Máríámà tí wọ́n mú sí tí wọ́n fọlọ́run ọba lẹ̀.
وما أمروا إلا ليعبدوا إلها واحدا.
Nǹkan ẹ̀yọ̀kan tó pa wọ́n láṣẹ náà kíkún ó ṣe Ọlọ́run ọba ọba àwọn ní ọba ọ̀kan ṣoṣo.
لا إله إلا هو سبحانه عما يشركون.
Ọba tọ́já pé kò sọ́ba mi lẹ́yìn rẹ̀, ó sì kọjá ọba tá a bá wórogún.
جزاكم الله. نعم.
Gùlúwù nìyẹn, ìtayọ àlà. Ìtayọ àlà yẹn, Islam ò fẹ́ ká tayọ àlà. Téèyàn bá ti tayọ àlà nínú nǹkan, ó ti kó ní wasat, ó ti kó ní adilo síbẹ̀ mọ́. Lànàbì Muhammad sallallahu alayhi wa sallam lànàbì fi ń sọ yí pé
الله عليه وسلم. هلك علمنا نتعون
ayé
أي المعمقون.
ali wọn lànàbì kan sàdírí sọ pé alaka ali mutanatihun.
هلك المنتعون
Wọn aláwọn wo ni mutanatihun náà wọ àjíṣẹ́ Ọlọ́run?
متنطعون
Àwọn ni àwọn tí wọ́n máa ń wo koko mọ́rọ̀.
أي المعمقون
Wọ́n á wo koko, wọ́n á wo koko mọ́rọ̀, wọ́n á wo koko mọ́rọ̀ ẹ̀sìn, wọ́n á wo koko, wọ́n á fún lé. Wọn ò ní ṣe é nírọ̀rùn fún àwọn ẹ̀dá Ọlọ́run.
Ànábì gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo koko mọ́rọ́ ẹ̀sìn tẹ́ ẹ̀ ṣe ẹ̀sìn nírọ̀rùn fáwọn ẹ̀dọ́ Ọlọ́run kó ṣeéṣì fún wọn, ànábì dẹ̀ ti parẹ́.
Ǹjẹ́ ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀?
الإسلام دين الوسطية. الإسلام دين الوسطية.
Àwọn kì í ń bá a lọ, ọ wá ní àwọn wo ni àwọn tọ́já sí pé àlì.
المغالون المجاوزون الحدود في أقوالهم وأفعالهم.
Al-mugalun, àwọn tí tayọ àlà, àwọn aláṣẹlé.
المجاوزون الحدود
Wọ́n ṣàṣẹlé bí àlà Ọlọ́run, àlà tọ́lá
في أقوالهم وأفعالهم.
wọ́n wá ṣàṣẹlé bẹ́ẹ̀ níbi kíni fi.
أفعالهم.
Ibi iṣẹ́ tí wọ́n bá ń ṣe wọ́n ṣàṣẹlé.
وأقوالهم.
Ibi ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ wọ́n ṣàṣẹlé. Àṣẹlé ọ̀rọ̀, kéèyàn ṣàṣẹlé nú ọ̀rọ̀ ni kò pe mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ń gèfèrí. Kéèyàn ṣàṣẹlé nú ọ̀rọ̀ ni kò pe mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ní ẹlẹ́bọ. Kéèyàn ṣàṣọlé nú ọ̀rọ̀ òun ni kò pe mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn kò pe lóní bídíà. Àṣẹlé ni àsọlé ni nínú ẹ̀sìn tí ó jáde kúrò nílẹ̀ ọ̀nà ẹ̀sìn, tí ń kọjú sí kíbúlà, tí ń sì ń kírun, tí ń sì ń paléyá, tá ànábì ní ìta àmọ́ ní mùsùlùmí nìyẹn.
وذلك المسلم
Àdéhùn Ọlọ́run tó gbé tí ń bẹ lọ́rùn rẹ pé màá sìn ọ́ tí sì ń sìn.
الذي له ذمة الله ورسوله.
Kó ọmọ wa jàǹbá àdéhùn Ọlọ́run yẹn, àṣelé ni wọ́n ń pè yìí ní gbogbo ẹni tó bá ti ṣàṣelé nínú nǹkan ọ̀hún làǹdàbí sọ pé gbogbo yín pátápátá ẹ̀ parẹ́.
Ǹjẹ́ gbogbo ẹni tó bá ti ṣe àṣìlẹ̀ nínú nǹkan òun ni ànábì Muhammad sọ pé gbogbo yín pátá ẹ parẹ́.
المغالون وهناك
Òun ni wọ́n lọ síbi kí sọ àwọn mẹ́ta, wọ́n ní wọ́n wá sọ́dọ̀ ìyá wa Aisha aleyhi salatu wa salam. Aisha wa ń fún wọn ní roba anabi ṣe máa ń sin lọ́hùn. Eri wọn wá wú á ọ̀la tòní o, àwọn náà wàá mú ẹ̀sìn yìí lójú pálí ni.
قال أحد أنا أصوم الدهر ولا أفطر.
Ọ̀gá wọn ní pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ọjọ́ ayé ohun tó kù tó wọn lò yìí àwẹ̀ náà wọn máa fi gbà kódò wọn ò ní sínú.
وقال آخر أنا لا أتزوج.
Ẹlẹ́ẹ̀kejì ní obìnrin gan jẹ́díwọ́ fún yẹn nú ẹ̀sìn, òun ọkọ àwọn òun ò ní fẹ́yàwó.
وقال آخر أنا أقوم الليل ولا أرقد.
Ẹlẹ́ẹ̀kẹta ní kí láǹfààní òrùn tóun tiẹ̀ fi ń sùn, gbogbo òrùn pátápátá òun máa fi yẹn lẹ́sà fọlọ́run ni òun ò ní sùn.
فدعاهم النبي صلى الله عليه وسلم إلى الوسطية.
Anabi bá jáde sọlá nígbà wọn bá débẹ̀ bá anabi jáde wọn anabi fẹ́ pèsè wọn sí wàsàtíyà sí adilu. Anabi wa sọ yìí pé
فدعاهم إلى الوسطية.
àlùwàsàtíyà bẹ̀ ni anabi wa jó yé wọn pé sẹ́ẹ̀rẹ́ mi o.
أنا أصوم وأفطر.
Èmi máa gbààwẹ̀, èmi sì máa ṣìnù.
Ǹjẹ́ ànábì ló sọ bẹ́ẹ̀? Ó ní sẹ́rẹ́ mi ànábì, èmi máa ń gbọ́ èmi sì máa sínú.
وأنا
Èmi anabi.
Ǹjẹ́ èmi ànábì?
أنا أقوم وأرقد.
Èmi máa dìde lóru, èmi sì sùn. Kí ni gbogbo òru náà ni mo fi sọ Ọlọ́run ọba mi ọkọ mi bẹ́ẹ̀ nítọ́kọ mi bẹ́ẹ̀ ni kí n mú dá kan.
قم الليل إلا
قليلا.
نصفه أو انقص منه قليلا أو زد عليه
ورتل القرآن ترتيلا.
Ó ní dìde lóru lóòótọ́, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run pé kí dìde lóru pé kùnmí lẹ́là.
إلا قليلا.
Òru tá a ní o dìde nì a ní o fi gbogbo rẹ̀ náà dìde o.
Ǹjẹ́ òru ta ní kò dìde, àní kò fi gbogbo òru náà dìde.
Díẹ̀ nú òru rẹ̀ ń.
Díẹ̀ nínú òru rẹ̀ ń.
Ọ̀dà méjì ni àbí ìdá kan ìdá mẹ́ta kó o mú un bẹ́ẹ̀. Àmọ́ káwọn ní látàlẹ́ dàárọ̀ sọ ọ̀ràn tí ẹ̀ tì rẹ ni.
Ǹjẹ́ kò wá ńlá tàlẹ́ dàárọ̀ sọ wá ní jẹ́ àlàáfíà ara rẹ ni.
Àlàáfíà rẹ náà pàtàkì. Kò sí ádìlú nú eléyìí ń kó ní àmì máa gbé látàárọ̀ dalẹ́ ni o, yóò padà rí ọ.
Ǹjẹ́ kò sí ṣe déédéé níbi èmi máa látàárọ̀
إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه.
طائفة من الذين معك الليل والنهار.
علم أن لن تحصوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القرآن.
Wasatiya náà ni fakra o ma tayassara
من القرآن.
Ọlọ́run fèsì wa náà pé káwọn bá tó bá rọ̀ Ọlọ́run ma tayassara
من القرآن.
Wasatiya Ọlọ́run bọ́ ọba lágbára bẹ́ẹ̀ wọn ò ní ọmọ sí i, àmọ́ wasatiya Ọlọ́run ò sí ń bẹ́ẹ̀ kọ́ ní odidi Al-Qur'ani kan ló gu Ọlọ́run. Ń rí i pé mo gbé mo sì parí ẹ̀ lálẹ́ sàárọ̀, màá fi yan náfìlà ọ̀n bá làáfíà rẹ jẹ ni. Mú wọn bá kódà àwọn Sàúdí tí wọ́n ní wọ́n ń ṣe tàràwì fún ọjọ́ 10 àgbẹ̀yìn, ó rí i pé ìwé táwọn gan lò ọgbọ̀njọ́ oṣù kan wọ́n fi ń parí Al-Qur'ani kan.
Tàràwíhì. Yusuf méjì méjì.
Wọ́n mú ní Yusuf méjì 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 lójúmọ́, Yusuf méjì méjì nǹkan ọba rọ̀ lọ́rùn bọ́ ọba dó torí pé tí wọ́n fẹ́ pọ̀ jù jòkó.
méjì
Ǹjẹ́ Yusuf méjì méjì wọn tó bá rọ̀ Ọlọ́run bá wà ní
Al-Islamu dinu liwasati àti Al-Islamu dinu
لوسطية.
Àmọ́ àtàràwì àgbọ̀rọ̀ mọ́ bá wọn kí i pé ọwọ́ wà lérí ìdúró yín kẹ́ Yusuf méjì ọwọ́ aré lulẹ̀. Ah. Tí ntọ́nà wọn á fi kọ́ ẹnu bí ẹ ti tiẹ̀ bá gbé e, kódà tá a bá fẹ́ ron tálùkù á nìbí gan ni tó o bá ní kírun fún jàmbá wọn ò fẹ́ kó o lo súrà tó gùn tó o bá ń dá kí fúnra rẹ̀ ànábì ni àdìsí ni.
Iza salla ahadukum bin-nasi falyuhaffif.
Tó o bá ń kí jàmbá ṣé níwọ̀n àmọ́ o bá ń kí
Wa iza salla ahadukum binafsihi falyutawwil ma sha'a.
Ànábì àbúrò tó bá ń dá kí fúnra rẹ̀ ìbí ọba fẹ́ fàdé ọmọ fàdé bẹ́ẹ̀. So wàtàtí Ọlọ́run ọba ànábì wa sọ fún wa yìí pé kò sínú ìlànà ẹ̀sìn lọ́dọ̀ mi.
Na'am. Ana asumu wa aftiru.
Èmi máa ń gbàwẹ̀, èmi máa túnu, èmi sì máa dìde lóru, èmi sì máa sùn.
Ana aqumu wa arkudu wa ana atazawwaj.
Èmi sì fẹ́ bi mo fẹ́ yàwó.
Aw kama qala.
Kẹ̀kọ́ fẹ́ bi pé kò sẹ́sẹ̀ nu kẹ fẹ́ bi ẹ fẹ́ bi. So ìfín jásí pé ànábì wò pé bí wọ́n gbé lọ òun ó tún ti pọ̀ jù. Gùlúwù ti wọ́ bí gùlúwù láti lọ pé èyí tẹ̀ ń ṣe òun gùlúwù nìyà, gùlúwù ò sì dáa nínú ẹ̀sìn. Ìyẹn ló pè wá lọ síbi pé ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni téèyàn bá ti tayọ ààlà Ọlọ́run.
Ǹjẹ́ ohun tí wọ́n ń pè ní gùlúwù òun náà ní tẹ́yìn bá ta àlọ́ Ọlọ́run ọba.
Yóò wá jẹ́ ká lọ pé kí ni ààlà gan.
Anakumullah. Wa ma hiya hududullah.
Àlọ́ Ọlọ́run ọba yẹn gan, kí ni àlọ́ Ọlọ́run ọba tí wọ́n fi sọ pé wọ́n bá tayọ àlọ́ Ọlọ́run, kí làlà yẹn gangan?
Alihudud kama yaqulu al-ulama.
Wọ́n ní báwọn àfáà ṣe fi mọ̀ wá nínú tàrífù àwọn àfáà.
Hiya alwasil bayna al-halal wal-haram.
Àlùkùdọ́ọ̀dà.
Bayna al-halal wal-haram.
Wal haram, àmọ́ aláàlí lọ́tọ̀, àmọ́ àràmù lọ́tọ̀, kó o lè wá ṣe ọ̀npìyà láàrin wọn. Kó o fà là sí àlà wípé aláàlí ni, àràmù ni. Lànàbì sọsọ pé sallallahu alaihi wasallam wípé al-halalu bayyin.
Wal-haramu bayyin.
Wa baynahuma
Umurun mushtabihat.
Sallallahu alaihi wasallam. Láyé Al-Qur'ani sọ yìí pé wa ma yatahadda.
ومن يتعد حدود الله
فقد ظلم نفسه لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا.
Àlọ́ Ọlọ́run ọba tó ti làálẹ̀ pàlà mi ni má tayọ àlọ́ Ọlọ́run ọba, ẹni bá ti tayọ àlọ́ Ọlọ́run ó ti ṣàbòsí, gùlúwù ti wọ̀.
وقد ظلم نفسه.
Ọlọ́run ló ṣàbòsí fẹ́mi ara rẹ̀, tí a bá ti ṣàbòsí fẹ́mi ara rẹ̀ yóò jìyà.
لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا.
Ibi ọ̀rọ̀ tọ̀láàkì ló ti gbé wa, àmọ́ yẹta Ádámù la fẹ́ lò ń bẹ̀. Ìtayọ àlà, kéèyàn má tayọ àlà níbi ọ̀rọ̀ Ọlọ́run, ìtayọ àlà ń Àlọ́ Ọlọ́run bá tọ́lá alẹ́ kéèyàn tayọ àlá ń bẹ̀ làlùkọ́ àwọn àfáà fi sọ yìí pé
وإليك هذه الحدود واحدا بعد واحد.
àwọn àlọ́ Ọlọ́run yẹn wà mú wá fún wa.
واحدا بعد واحد.
Ẹyọ̀kan ọ̀kan lẹ́yìn ọ̀kan yìí pé kí ni àlà yìí, àwọn hádù yìí tí Islam tẹ̀nu wa, tí sẹ̀rẹ̀yà tẹ̀nu wa pé tọ́ba rí báyìí téèyàn bá tayọ àlá ń bí tó kọjá àlá ń bí, hádù yìí ni àlà ní ìjìyà tí ń bẹ fún un ní inú rẹ̀.
السرقة
Òun ni kéèyàn jalè kó o gbé nǹkan ní nǹkan. Ọlọ́run ṣe kátà kára ó ṣe lẹ́tọ̀ọ́ fún wa.
أحل الله البيع
Ìta kára wọn ìtọ́mọ́lọ́hún ṣe lẹ́tọ̀ọ́ fún wa ní kékeré òfin lè ní tiẹ̀ náà.
وحرم الربا.
Ní Islam ò fi fọkàn kọ̀ fún ọ pé kọ́ ọ má ṣiṣẹ́. Kódà àwọn míì máa ń sì gbọ́ ní wọ́n bá ra àwọn àfẹ́sìn tó ní bísínẹ́sì tí ń ṣe pé àkìlà àfà tó wá ń di bísínẹ́sì tí kò máa gbé owó lówó ni.
نعم.
Iná fi sọ pé ẹ̀yin tí ẹ jẹ́ àfẹ́ ẹlẹ́sìn àwọn mùsùlùmí, ẹ jẹ́ á fẹ́ràn ara wa, ẹ jẹ́ á pọ́nra wa lé, ẹ jẹ́ á pàtàkì ara wa. Àwa yìí la lè má lè jẹ ara wa o. Sáré gbogbo àwọn tọ̀hún wọ́n rí pírọ́blẹ́mù wọn ni. Tó o bá gbé nǹkan tó lágbára jù fún nísìnyí, kọ̀ọ̀kan wà ní kí o bá léèyàn tó ẹ tí wọ́n fún lápọ́tmẹ́ǹtì tó ga jù tó wá ní mo fẹ́ kọ́ ọ bá ń fa stéètì kìíní yìí. Wọ́n náà fẹ́ ṣe kọ́ńtíráàtì. Ntí ọkọ wá sórí ẹ̀ ni pé kílẹ̀ yẹn àfa tún fi kọ́ńtíráàtì ṣe. Sáyé ọ̀gbọ́dọ̀ yẹ wá ni.
Ǹjẹ́ gbogbo àwọn àfáà àti ayé ọ̀gbọ́dọ̀ yẹ wá ní?
Àti kéwú wá dáná.
Ńgbà àti kéwòn àti wá dáná ni.
Àwa náà tọ́ ọmọ bẹ́yìn náà ṣe ń tọ̀.
Àní ọ̀tọ̀ ọmọ bẹ́ẹ̀ náà ṣe ń tọ́.
A sì gbọ́ bùkátà ìyàwó wa.
A gbọ́ bùkátà ìyàwó wa.
A gbọ́ bùkátà ara wa.
A gbọ́ bùkátà ara wa.
A gbọ́ bùkátà fámìlì wa.
A gbọ́ bùkátà fámìlì wa.
Ẹnu ọ̀nà tiwa ni wọ́n tún wá ń wá wọn ọ̀rẹ́ náà tí ń lọ.
Ẹnu ọ̀nà tiwa ni wọ́n tún ń wá wọ̀n rí ẹnu ọ̀nà tí ń lọ.
Wọ́n ti wọ́pọ̀ àfẹ́ lẹ́sìn gbogbo bùkátà àwọn okòó wa dọ̀ wa tá a sì gbọ́dọ̀ sọ pé kò sí.
Àwa gbọ́dọ̀ sọ pé kò sí.
Tọ́lá wa ti ráyà lọ́dọ̀ wa ìpẹ́ ń tọ́ bá bí ọ léèrè ọ̀ gbọ́dọ̀ hánà fún un.
Àti rí ayà lọ́dọ̀ wa pé ẹni tó bá bí ọlẹ́rìí ọ̀gbọ́dọ̀ hánà fún.
أما السائل فلا تنهر.
So
Hayyakumullah.
irú ẹ̀ ní pé kéèyàn ó ṣe business, kéèyàn ó ṣòwò, kó o ṣiṣẹ́ ọwọ́. Gbogbo àwa tá à ń kẹ́kọ̀ọ́ láyé lónìí pẹ̀lú pàápàá jùlọ o lè kẹ́kọ̀ọ́ òwe, o lè kéwú wá sí ọwọ́ kún. Má kéwú tán kọjá lọ́wọ́ ní má rí kó ní kí ló ń ṣe àṣìṣe àfààní. Ìwọ gan ẹni tá a ṣàfà fún ni ọ́. Ìwọ tó ń dáyàn lóhùn, ìwọ náà nídìí kí wọ́n dán ọ lóhùn.
Ǹjẹ́ ọgbọ́n ń dá yẹn lóhùn onídìí kí wọ́n dán lóhùn?
Yóò wá mú yàrá kútúpẹ́ kan báyìí yóò ju kọ́tìnì lẹ̀ ń dáyàn lóhùn. Ìwọ gan
Yóò wá mú yàrá kan wá fi kọ́tìnì bí afasọ dé bẹ́ẹ̀, àwa lòun dá yẹn lóhùn ni.
alóhùn dáyàn lóhùn. Ìwọ gan fúnra rẹ nídìí ẹni wọ́n dá lóhùn.
Ìwọ kan fúnra ara rẹ onídìí ẹni tí wọ́n dá lóhùn ẹni ojókòó náà àlejò ń bẹ lọ́dọ̀ wa.
Ntí ọ̀wá yé wọ ni yí pé ẹni tó lọ ń fàṣọ lọ́nà kan nínú àwọn businessman yẹn, ọkàn fọ̀nà kan fàṣọ ọjà ẹ lè ha, ó lè ní problem kan tó wá dọ́tọ̀ tiẹ̀ tó o fẹ́ máa lọ agbárí fún agbárí tó fi kówó jọ ó ju agbárí tiẹ̀ tó jókòó lọ tí wọ́n tó fẹ́ máa lọ agbárí fún. Wá nǹkan ṣe tí wọ́n bá dẹ̀ ń ṣe é nùràn rẹ̀ yàtọ̀ sẹ́bọ ẹni bá bẹ́ẹ̀ bá ń hun sọ kó o tó wálé kéwú kó o tó lọ kàwé má daṣọ nù modernize ẹ̀ ní ẹni bàbá rẹ bá ń ṣiṣẹ́ àgbẹ̀ má rí nǹkan dọ̀tí kẹ ẹ̀mí ọmọ àgbẹ̀ kó má pè lọ́mọ àgbẹ̀ Ọlọ́run ti yọ èmi bí eléyìí gbogbo yín kẹ́rì sí ọ́fíìsì.
Ǹjẹ́ gbogbo yín kẹ́sì sí ọ́fíìsì wọn náà mọ̀dánẹ́sì ẹ̀?
Ọ́fíìsì tí yọba gbogbo parasítátà àwọn mélòó náà nínú ẹ̀yin tẹ́ ń jáde tẹ́ ń kàwé lónìí ọmọ èèyàn tí ń jáde láyé lónìí mélòó wọn ní lọ́fíìsì tí wọ́n ń retí yín bẹ̀ pé kẹ́ wá ṣiṣẹ́ kí wọ́n sì tó fún yín wọ́n ti yọ tàwọn ọmọ wọn lẹ̀ wọ́n yọ tàwọn ọ̀rẹ́ wọn lẹ̀ ẹni ràn án lọ́wọ́ tó fi dé rẹ́ẹ̀pù ẹni ràn án lọ́wọ́ tó fi dé sẹ́nitọ̀ tó fi di lọ fún sẹ́nitọ̀ tó fi di sẹ́nitọ̀ tó fi di gọ́fúnà tó fi di gbogbo rẹ̀ yọ̀yọ̀ tiẹ̀ lẹ̀. Ẹ̀yin lẹ́wọ̀n wọn bí ẹni tí ò lẹ́ni tí ń kọ̀ǹtúrò wọn àwọn kan náà ń kọ̀ǹtúrò wọn tọ́jà pé bọ́gà bá ní tó fẹ́ ṣe tó bá ti gba kọ́ọ̀lù nísìnyí tí ẹ̀ ń ó dìgbà mí. Àwa náà ntọ́ bá mà tó lè fi kún níṣẹ́ ọwọ́ tí ó wúlò fún ọ Tọ́ ẹ pé tọ́ ọ bá kọ ọkọ̀ ẹ̀kọ́ kéwù yìí kó o fi gbàgbọ́ iye tọ́lọ́hún sọ tá ànábì sọ kẹ́sìn rẹ ọmọ fi dàrú mọ́ ọ lójú. Bọ́lọ̀ ń bá sọ ọdún ó jẹ mọ́ ọ lọ́wọ́ kò sábúrú ń bẹ́ẹ̀. Gbogbo èèyàn kí ó wé láwà ní bá a ṣe wé èyí tí ń jẹ́ asọ́nù yìí. Gbogbo èèyàn kọ́ ní tó pa wá síta ń senu.
Ǹjẹ́ gbogbo èèyàn tí ó wé láwà ní báwọn bàbá wa ti wé yìí kéde gbogbo èèyàn.
Ààrẹ tébù náà ló ń kálukú náà Sáni ti kọjá láwà ní sọ́nù kó sì wé láwà ní kó lójú kó ń tébù wa.
Ààrẹ tébù ló ń kálukú ń ṣe ní sákàkiri kọjá láwà ní sọ́rùn.
Ọ̀ràn gidi nífa.
Ọ̀ràn gidi ni.
Wàhálà kékeré dẹ̀ kọ́.
Wàhálà kékeré kọ́ kó tó débẹ̀.
Àpèjúwe ẹni o, ọjáde tòjí lápèjúwe ọdún tí wàá fi jáde tòjí tó ń fẹsẹ̀ gbálẹ̀ ká, ẹnìkan tó lọ wá admission, ó ti lọ sí jamia, ó lọ sí yunifásitì, first degree, second degree, oríṣẹ́ ó kéré jù tó bá fi já sí pé degree ń bẹ lọ́wọ́ rẹ̀, tí first degree ń bẹ lọ́wọ́ rẹ̀, second degree tí ń jẹ́ masters bá ń bẹ lọ́wọ́ rẹ̀, ó wá bá débi doctorate, bó ṣe lè wo orí háwá bí ìbá péjọba tí yàn wọ́n jẹ tí wọ́n sanwó ọdún méjì mẹ́ta, ó yẹ kó lè máa rí 700,000 lóṣù ntọ́ba ń tẹ́ di doctor. Láàrin ọdún 10 tóun fi sa gbogbo ẹ̀jọ́ òun ni wọ́n fẹsẹ̀ gbálẹ̀ ká, ó sì wà lérí pọ̀ ń dáyàn lóhùn.
Al-Islamu dinu liwasatiyati. Al-Islamu dinu
liwasatiyati.
Ẹni tó wá ṣe wàhálà tiẹ̀ lọ tó ti ṣáájọ pẹ̀lú fìtínà pẹ̀lú ogun lọ́wọ́ á expect kó máa kó fún ọ. Kókó sá máa kó wa ọ̀hánì tó ṣe má yóò júmọ́ ayé rẹ̀ àlá ni alájẹ alára sí yín o, ọlọ́mọdé ara burú. Ó sì máa tó bá ti gbọ́ ẹ̀rú ọmọ bá bọ́ bá kó fún ọ oúnjẹ màá ha ọ pọ̀ ọjọ́ gbélé àlìkíyàmọ́.
Ǹjẹ́ tó bá kó fún ọ oúnjẹ màá ní ọ̀pọ̀ níjọ́gbìn ní àlìkíyàmọ́.
Bó o sì pọ́njọ́ gbélé àlìkíyàmọ́ aburú tó rẹ́ kò lérí tiẹ̀ tó rí tó ti sí tó gbowó Ọlọ́run wà dá padà fún ọ.
Ǹjẹ́ aburú tó rékò lórí tiẹ̀ tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ Ọlọ́run wa dá padà fún wa.
Kí ló ti ọ débẹ̀? Ebi àtòsí.
Ǹjẹ́ kí ló wá ti ọdẹ bẹ́ẹ̀? Ebi àtòsí.